Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá tí bá ẹ ṣe o, ohun tó ń jà ẹ́ láyà, bàbá tí bá ẹ ṣe. Gbogbo Afrimec, bàbá tí bá yín ṣe, bàbá tí bá yín ṣe o, gbogbo ohun tó ń jà yín láyà, bàbá tí bá yín ṣe. Afrimec.
Bàbá tí bá ẹ ṣe. Bàbá tí bá ẹ ṣe.
Èèyàn Fẹ́mi Adébáyọ̀. Èèyàn gbogbo Afrimec.
Bàbá tí bá ẹ ṣe.
Èèyàn Adébáyọ̀, aṣíwájú ló jẹ́. Aṣíwájú ló jẹ́. Jẹ̀lílì, aṣíwájú ló jẹ́. Mẹ́yọ̀.
Aṣíwájú ló jẹ́.
Lọ́lá Olúwa, òní dọ́là lẹ́yìn o.
Aṣíwájú ló jẹ́.
Àní lọ́lá Olúwa, òní dọ́là gbogbo Afrimec.
Aṣíwájú ló jẹ́.
Ẹ tún pé kí n gbọ́.
Aṣíwájú ló jẹ́. Aṣíwájú ló jẹ́.
Aliu Gafar deputy.
Aṣíwájú ló jẹ́.
Ẹ fún Fẹ́mi Adébáyọ̀ láyè náà. Ẹjọ́ ráyè lọ́lọ́ Olúwa. Òní dọ́là lẹ́yìn o.
Aṣíwájú ló jẹ́.
Àní lọ́lá Olúwa. Òní dọ́là lẹ́yìn o.
Aṣíwájú ló jẹ́.
Lateef Adédìméjì. Aṣíwájú lẹ́jẹ̀.
Aṣíwájú ló jẹ́.
Afrimec.
Aṣíwájú ló jẹ́.
Kúnlé Afọ́.
Aṣíwájú ló jẹ́.
Èso tí ọmọ bá ń jẹ́.
Olúwa, òní dọ́là lẹ́yìn o. Aṣíwájú ló jẹ́.
Ẹ̀sùn tí ọmọ bá jẹ́. Ọba Afrimec máa gbọ́ná. Orí Adébáyọ̀ ní ẹja ti bẹ̀rẹ̀. Orí Mèyọ́ ní ẹja ti bẹ̀rẹ̀. Orí Ọ̀nàrẹ́bù ní ẹja ti bẹ̀rẹ̀. Àgẹ̀ṣinkólé. Orí ẹ̀ ní ẹja ti bẹ̀rẹ̀. Orí Adébáyọ̀ ní ẹja ti bẹ̀rẹ̀. Ọlọ́run ọba ló ṣe é lórí. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun.
Jagunjagun ló ń bọ̀.
Ẹgbẹ́ bí wọ́n jagunjagun Adéníyì.
ló ń bọ̀. Jagunjagun ló ń bọ̀.
Adébáyọ̀ olórí ogun.
Kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀.
Alólórí ogun kò gbọ́dọ̀. Ẹ̀gbọ́n Sọ̀díìkì.
Jagunjagun ló ń bọ̀.
Adébáyọ̀ ilẹ̀ wí.
Jagunjagun ló ń bọ̀.
Àwọn ọmọ Sàlámì.
Jagunjagun Olórí ogun.
Èyí Áfíríkẹ̀.
Kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń
Bóyá ẹ wá wo bàbá ọjà o.
Bàbá ọjà o.
Ìgbọ́n bàbá ọjà o.
Bàbá ọjà o.
Àbúrò Adébáyọ̀ bàbá ọjà o.
Bàbá ọjà o.
Gbogbo Áfíríkì ló wá sọ wípé one, two, three, four. Gbogbo Áfíríkì wọ́n sọ pé tàbá ti ní Fẹ́mi Adébáyọ̀, a ò forí balẹ̀ fẹ́ nìkan mọ́.
Tiriri tarara, tarara tiriri, tiriri tarara, tarara tiriri.
Fẹ́mi Adébáyọ̀ sọ̀rọ̀ mi. Bàbá èṣù sọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́. Ọmọ Adébáyọ̀ mi kọ́. Èèyàn súnmọ́ mi sí lọ sí mi. Bàbá èṣù sọ̀rọ̀ ẹ̀. Top right yé lóní tèmi. Ọlọ́pàá rẹ̀ wà lẹ́nu. Látọ́jú àgẹ̀ṣin lólé.
Gbogbo Áfíríkà, gbogbo wọn wí pé ẹ má yẹpẹrẹ Fẹ́mi Adébáyọ̀ lọ́dọ̀ wa. Adébáyọ̀, báwo ló ṣe lè ṣe bí ẹ sí? Sórí ló wà bóyá ọlọ́. Opportunity ní sábẹ́ ẹ̀dá o. Má fi ra rè ọ̀rẹ́ sóògbọ́. Ọmọ bá ń kẹ́, báwo ló ṣe lè ṣe bí ẹ sí? Sórí ló wà bóyá ọlọ́. Opportunity ní sábẹ́ ẹ̀dá o. Má fi ra rè ọ̀rẹ́ sóògbọ́. Ìtẹ̀lẹ̀ ilé ẹlẹ́gbẹ̀rẹ́dẹ̀ kò dẹ̀ ṣe é fi báwọn dẹ́ṣẹ̀ àgàgà ọmọ ìgbógbògbò. Àgàgà ọmọ ìgbógbò. Kì í ṣe sárì rèé, báńkì sárì yìí tẹ́lẹ̀. Ibrahim yìí ẹ́ kì ní mi o. President Kuti, má gbọ́dọ̀ lẹ́nu mi ké sárì. Àwọn bàbí Fẹ́mi Adébáyọ̀ mi ẹ̀gbọ́n gbé yọ. Má gbọ́dọ̀ lẹ́nu mi. Ó ṣe ó ṣe, ọmọ bá ń tẹ̀lé oní tèmi. Kíláàsì mi sábà gbọ́rọ̀ lẹ́nu mi. Ó wá sọ pé ilé olóde méje kò lè ṣe é fi fọ́mọdé. Àgàgà ọmọ ìgbókò. Àgàgà ọmọ ìgbókò. Afibẹ̀ lèyàn wá sọ wípé ṣẹ̀rẹ̀gbẹ́ wá bí. Ṣẹ̀rẹ̀gbẹ́ wá bí. Ẹ̀yin tẹ́ ṣẹgbẹ́ yín jàtìjàtì. Ṣẹ̀rẹ̀gbẹ́ wá bí. Adébáyọ̀ ṣẹ̀rẹ̀gbẹ́ wá bí. Ṣẹ̀rẹ̀gbẹ́ wá bí. Gbogbo Afrimec. Ṣẹ̀rẹ̀gbẹ́ wá bí. Kúlẹ̀ ọmọ akọdúnrin mi. Ṣẹ̀rẹ̀gbẹ́ wá bí. Ọmọ bá ń kẹ́. Ẹ̀yin tẹ́ ṣẹgbẹ́ yín jàtì. Yẹmí ọmọ ẹlẹ́ṣọ̀ọ́. Bóyá sọ bí òyìnbó elépo. Òyìnbó elépo. Ẹ̀sùn jẹ́ òyìnbó elépo. Òyìnbó elépo. Sọ́bí sọ́bí lórí tèmi ọmọ bá kẹ́. Ọmọ bá kẹ́ bó bá rò òyìnbó elépo. Bóyá sọ́bí tún gbọ́dọ̀ ṣówó elépo ní ìwọ́n náà. Owó elépo nílé tán, kó lọ́nà méjì. Lójú owó elépo, wọ́n bá fojú bàrà o ọmọ. Wọ́n bá fojú bàrà o ọmọ. Ẹ̀sùn òkè máa gbọ́dọ̀. Fàákẹ́jì tó á nílẹ̀ fún ẹ̀dá sọjí. Ọlọ́ọ̀nì kan ló yẹ. Àwọn tá a lọ bí báṣù ọ̀gá ńlá máa mẹ́sù. Máa gbọ́dọ̀ lẹ́nu mi. Tímọ́tímọ́ MC olú ọmọ. Àgọ́gùn Russia ń sanwó mi lọ́wọ́lọ́wọ́. Ọba bàbá rẹ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ àgọ́gùn. Sọjí fàákẹ́jì tó á nílẹ̀ fọmọ ìdá ìṣòye. Ọlọ́ọ̀nì kan ló yẹ. Ẹ wo kò má dẹ̀yẹ ní ìbọ̀dì rárá. Ṣùgbọ́n tí wà lákọsílẹ̀ pé àwọn kan máa lówó, àwọn kan ilé. Èèyàn sábẹ́ promotion l'Amẹ́ríkà. Èèyàn dátọ̀ mi èlò ní tèmi. Ó ní àwọn ọmọ máa kọ́lé. Ó yá gbogbo wa fírí mẹ́kọ̀ ọwọ́ yín dà. Ẹ̀jẹ̀ ara wọ́ yín o. Ọmọ ọ̀fà fíbẹ̀ máa gbọ́rọ̀ lẹ́nu mi sọ bí. Just náà ni, just náà ni o, just náà ni. Ọba Afrimec, torí ọba Afrimec, ọmọ bá ń kẹ́ ẹ̀ẹ́dọ́rin tó fẹ́ gbọ́ 1 2 3 4. Ọba Afrimec, àrọ́ máa fi ojú tì yí o. Bóyá yìí wálẹ̀ wà nílùú ni. Àbọ̀bàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀ gbogbo wa ní oṣooṣù. Àrọ́ máa fi ojú tì yí o. Bóyá yìí wálẹ̀ wà nílùú ni. Àbọ̀bàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀ gbogbo wa ní oṣooṣù. Ọba Afrimec agbára lẹ́nu mi, ẹ̀sùn dé lọ́ba gbogbo Afrimec. Ọba gbogbo Afrimec ní adé pẹ́ lórí bàtà pẹ́lẹ́sẹ̀ ọba. Àrọ́bà fi ojú tì yí o. Bóyá yìí wálẹ̀ wà nílùú ni. Àbọ̀bàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀ gbogbo wa ní oṣooṣù. Ẹ̀sùn dé.
Àrọ́bà fi ojú tì yí o.
Ìwálẹ̀ wà nílùú ni àbábádé wọ̀lú ẹ̀ ládùúgbò gbogbo wa ní. Sọjí máa gbọ́ná, wọ́n mọ̀ bàtà bí ọ̀bọ, wọ́n mọ̀ aṣọ bí ọ̀bọ, wọ́n mọ̀ gèlè bí ọ̀bọ. Èèyàn gbogbo Áfíríkà, Fẹ́mi Adébáyọ̀, èèyàn gbogbo Áfíríkà, wọ́n wọ bàtà bí ọ̀bọ. Arọ́bà tí ojú ti wọ́n o, bóyá ìwálẹ̀ wà nílùú ni, àbọ̀bàdé wọ̀lú ẹ̀ ládùúgbò. Aláṣẹ kí àti ní. Láti Adédìméjì. Bóyá sọjí. Ọmọ bá ń kẹ́ kí là ń fọ́ ọba. Ọba o, ọba aláṣẹ. Kí là ń fọ́ ọba kúrò. Ọba o, ọba aláṣẹ. Ẹ̀sìn kí là ń fọ́ ọba kúrò. Ọba o, ọba aláṣẹ. Lateef Adédìméjì máa gbọ́dọ̀. Ọba o, ọba aláṣẹ. Ọba ló bí mélòó ní tèmi ànáwó lẹ́kìtì. Aláṣẹ kíra ti fi náwó. Èèyàn sanwó ọba lọ́wọ́lọ́wọ́. Kíra ó sanwó gbogbo Afrimax TV lọ́wọ́. Ọba tó tó bí àró. Ọba rẹ̀ rẹ̀ bí oṣù. Sọjí ẹni bá fojú dọ̀ba. Ẹni bá fojú dọ̀ba. Àwo wá wò. Ẹni bá fojú dọ̀ba. Ìfọwọ́gbọ́rọ̀ lẹ́nu bí ẹni rẹ̀. Ẹni bá fojú dọ̀ba. Adédìméjì bí mo lówó máa dáṣọ fọ́mọ mi kò kú sóde. Ọmọdé ìfọwọ́gbọ́rọ̀ lẹ́nu bí ẹni rẹ̀. Top rice mélòó ní tèmi, wọ́n ti gbé mẹ́yọ sókè. Fẹ́mi Adébáyọ̀ bí ẹni rẹ̀. Àgẹ̀ṣìkólé ó ní bí mo lówó máa dáṣọ fọ́mọ mi òkú sóde. Fẹ́mi Adébáyọ̀ jagunjagun ló ń bọ̀, olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun o. Jagunjagun ló ń bọ̀, olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun o. Jagunjagun ló ń bọ̀. Fíìmù tó bọ́ lọ́nà ní The Warrior. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun o. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun o. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun o. Jagunjagun ló ń bọ̀. Lateef máa gbọ́rọ̀ lẹ́nu mi Adédìméjì. Lateef ìyá tí bàbá wọn bí ẹ̀dá ìwọ gangan ó tuntun rà mí lórúkọ rẹ̀ ṣe é gbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.